Wọ́n ti fìgbà kan yan ààrẹ àná Buhari. Àwọn ẹgbẹ́ Boko Haram ni o. Wọ́n yan Buhari wípé òun ni kó jẹ́ aṣojú wọn nínú ìdúnàdúrà tíjọba lásìkò ìgbà yẹn tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ẹgbẹ́ Boko Haram. Ààrẹ àná, ààrẹ Goodluck Jonathan, òun ló mọ̀ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀. Kódà báàrẹ̀ Jonathan ṣe ń sọ̀rọ̀ tó ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lẹ́ni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ àná, ìyẹn ààrẹ Muhammadu Buhari, ìyẹn alàgbà Shehu, lòun náà ló bá mọ̀ dá Jonathan, Jonathan, irọ́ ló pa, kò sígbà kankan tí ẹgbẹ́ Boko Haram yan Buhari o. Ẹ̀yin èèyàn, táwa ni wọ́n ń parọ́ báyìí? Ta ni ń parọ́? Torí ọ̀rọ̀ ti di àríyànjiyàn. Ààrẹ Goodluck Jonathan sọ̀rọ̀, ó ní nígbà tó fi já rẹ̀ wípé àwọn ẹgbẹ́ Boko Haram pé Buhari náà mọ̀ ni wọ́n ní dandan òun ni yóò já agbẹnusọ àwọn. Agbẹnusọ Buhari sì ń sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Táwa ni wọ́n ń parọ́? Ẹ kúkú jẹ́ kí n gbé ẹ̀yin èèyàn wá débẹ̀. Ìkànnì Àràbà Tẹlifíṣàn náà ní jàre. Ẹ̀yin èèyàn, ẹ mọ́ bá wa ṣíà ẹ̀. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Goodluck Jonathan Ebele ẹ̀ ò tó jẹ́ ààrẹ nígbà kan rí, ó mọ̀ ló mọ̀ ń sọ̀rọ̀ lánàá nígbà tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ìwé kan tí ẹni tó jẹ́ olórí ológun, ìyẹn Chief of Defence Staff tẹ́lẹ̀, alàgbà Lucky Irabor ò tó kọ. Ibẹ̀ làárẹ̀ Jonathan ti ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀ o wípé ṣe rí ọ̀rọ̀ Boko Haram yìí, wípé ó ju ojú tí ẹ tẹ́yìn èèyàn tẹ́ fi ń wò lọ o. Ó ní òun kàn ti rántí pé lọ́dún 2009 náà ni táwọn ń wá gbogbo ọ̀nà wípé káwọn ó ṣàṣẹ́gun Boko Haram, wípé òun rántí ìgbésẹ̀ kan táwọn gbé nígbà tó ń fi jẹ́ gómìnà ní Bayelsa. Ó ní làwọn bá lo ọgbọ́n gbà yẹn, làwọn bá pe gbogbo àwọn alájàgbìlà Niger Delta yẹn, àwọn militant, làwọn bá lo ìlànà ìfojú àánú wo ni pé làwọn bá wò pé ok, irú ìlànà táwọn wò ní Niger Delta ńgbà yẹn náà bóyá kó lè ṣiṣẹ́. Náà bá sọ pé ok, ẹ pé gbogbo àwọn Boko Haram nǹkan nǹkan yẹn, já pè wọ́n jọ, kó kàn mọ́ jẹ́ pé ìbọn ìbọn náà làá kó aṣọ̀pá fẹ́ bá wọn jà, ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n fẹ́, kájọ jókòó, kájọ sọ̀rọ̀ pọ̀. Pé ńgbà táwọn wá pè pàdé yìí, ó ní ẹni tí àwọn Boko Haram bá nawọ́ sí ńgbà yẹn pé òun ni yóò jẹ́ aṣojú àwọn pẹ̀lú ìjọba o, ó ní ní ààrẹ àná, ààrẹ Buhari, pé ah, ó mọ̀ ìyá ń lẹ́nu pé òun kàn tiẹ̀ mọ̀ wípé wọ́n lè yan ààrẹ Buhari. Ààrẹ Jonathan wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀, ó ní ṣùgbọ́n ọgbẹ́ kan ń bẹ tí ò lè san láéláé, tó jẹ́ wípé even bóun ó ṣe bá ọgbẹ́ yẹn, bóun ó ṣe bá kú nìyẹn, pé ọgbẹ́ ń bẹ lára òun. Ó lóun ní ti àwọn ọmọ Chibok tí wọ́n jí kóńgbà yẹn, pé ah, wípé ó jẹ́ nǹkan tí ó kà ń lára, ó dàbí ọgbẹ́ ni tó jẹ́ wípé àpá rẹ̀ kàn ó wà ń bẹ̀ títí títí láì ni. Ó lápá tíjọba òun tó ní nìyẹn nígbà yẹn. Ó ní ṣùgbọ́n nígbà tí ó wá yá, tó wá di pé ààrẹ Muhammadu Buhari gangan fúnra ẹ̀ wá dà rẹ̀, ah, ó lóun ti rò wípé òpin ti dé bá ọ̀rọ̀ Boko Haram gangan nìyẹn. Ó ní ṣùgbọ́n ẹ̀yin èèyàn tó ò bá mọ̀ ní tàn yìí, òpin ò mọ̀ dé bá Boko Haram. Ó ní kàkà tó fi jẹ́ pé kòpin ó dé bá, ó mọ̀ ń gbilẹ̀ sí ni. Ó lóun ti rò pé bá ààrẹ Buhari ṣe débẹ̀ ńgbà yẹn pé pápápá lààrẹ Buhari ní ó ṣẹ́gun wọn. Ó ní ṣùgbọ́n títí dòní, Boko Haram sì ń exist. Ó lélẹ̀ wá ń túmọ̀ sí wípé ojú tá a fi ń wo Boko Haram pé ẹ ó jù bẹ́ẹ̀ lọ. Ààrẹ Jonathan bá tó tẹ̀síwájú, ó ní ẹ̀yin ẹ máa wo àwọn ìbọn ńláńlá, àwọn sophisticated weapons lóríṣiríṣi tí wọ́n ń lò. Ó ní ẹ jẹ́ á béèrè, ibo ni wọ́n ti ń kó àwọn ìbọn yìí wọlé, ibo ló ti ń wá? Ó ló lọ́wọ́ nù, ó lọ́wọ́ àwọn aráalé, ó lọ́wọ́ nù, pé ojú tá a fi ń wọ̀ ọ̀rọ̀ Boko Haram ó jù bẹ́ẹ̀ lọ. Ààrẹ Jonathan ń sọ̀rọ̀. Làárẹ̀ bá tó tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀. Kódà ó lọ́rọ̀ yìí, ó ní kì í sọ̀rọ̀ pé bóyá yà ń jẹ àwọn kan àbíbi ń pa àwọn kan ni wọ́n fi kó lọ́rọ̀ Boko Haram fi ṣẹlẹ̀. Ó lójú bẹ́ẹ̀ lọ́jàre. Ó ní ẹ má jẹ́ àtànra wa. Ó ní sẹ́ rọ́rọ̀ Boko Haram yìí, ó ní báyìí tí ṣe ń sọ̀rọ̀ dòní yìí, ó sì wà ń bẹ̀. Kódà ó tó ti wá jọ̀rọ̀ ní Boko Haram lọ, tó rán bandit náà ń sọ ṣẹ́ káàkiri, tí wọ́n ń kó bọn kiri, tí wọ́n ṣe bẹ́ẹ̀ rí gbogbo tí ń ṣẹlẹ̀ ńpínlẹ̀ Kwara. Ààrẹ Goodluck Jonathan òun ló ń sọ̀rọ̀ o níbi ìwé tí wọ́n fi lọ́lẹ̀ ní ìlú Àbújá. Ààrẹ bá ní òun kàn tiẹ̀ gbàdúrà wípé Ọlọ́run ó jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ olórí àwọn Boko Haram yìí kí wọ́n ní liberation lọ́jọ́ kan, kí kankan tiẹ̀ wá gbójú kó gbóyà láàrin wọn, kí wọ́n wá kọ̀wé lórí gbogbo nǹkan tí ń jẹ́ Boko Haram, wípé tí wọ́n bá kọ̀wé jáde, wípé ibẹ̀ láti lè rí àṣírí ọ̀rọ̀, pé ojú tá a fi ń wọ̀ ọ̀rọ̀ Boko Haram Pé ó jù bẹ́ẹ̀ lọ o, pé ó lọ́wọ́ lẹ́nu o, ó lágbára o, pé tó pé àdúrà ni pé kíkan nu wọn kọ́lọ́ǹkan kó wọ̀nú kó wá ṣàlàyé, kó kọ̀wé yẹn síta. Ó ní torí tá a bá ní ká ṣe interview, à ń bi àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan, olóríṣiríṣi tòótọ́ la máa gbọ́ lẹ́nu wọn. Ó ní ṣùgbọ́n tó jẹ́ ìpìlẹ̀ Boko Haram gan, ó ní ẹ̀ lè gbọ́ lẹ́nu wọn. Ààrẹ Jonathan ló ń sọ̀rọ̀ yẹn. Kò pẹ́ kò pẹ́ ní ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ àná, ìyẹn ààrẹ Muhammadu Buhari, lórí ọ̀rọ̀ ìròyìn, Garba Shehu, lòun náà bá mọ̀ tó jáde, ló bá mọ̀ sọ̀rọ̀. Ẹgbọ́n tí Garba Shehu sọ o, ó ní nǹkan tí ààrẹ Jonathan sọ, ó ní irọ́ ni, ó ní kò rí bẹ́ẹ̀, ó ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní false pé gbogbo ohun tí ààrẹ Jonathan sọ yẹn, ó ní irọ́ ni. Ó ní ẹ̀yin gbogbo ayé, ẹ má dá ààrẹ Jonathan lóhùn lórí ohun tí wọ́n ń spread kiri pé ẹgbẹ́ Boko Haram yan ààrẹ àná Muhammadu Buhari gẹ́gẹ́ bí aṣojú wọn pẹ̀lú ìdúnadúrà wọn ní pẹ̀lú ìjọba Nàìjíríà. Ó sọ, ó ní tẹ́ ẹ bá wò gan, ó ní ẹ mọ iye ìgbà tó yẹ pé àwọn ẹgbẹ́ Boko Haram gan gbìyànjú tí wọ́n fẹ́ pa ààrẹ Buhari ni. Ó ní tẹ́ ẹ bá gbàgbé pé gbà kan bẹ tí ààrẹ Buhari tó lọ sí Kaduna yẹn lọ́dún 2014, ó ní ṣe bẹ́ẹ̀ rí mọ́tò ẹ̀ pé wọ́n bọ̀m̀bù ẹ̀ pé orí kẹ́hún báyìí ló kù tó jẹ́ wípé ẹ̀mí ààrẹ ọ̀hún ò bá bọ́ tí ì bá sọ pé lọ pé Ọlọ́run. Ó ní ṣùgbọ́n ṣebí lẹ́yìn ìgbà náà làwọn ẹgbẹ́ Boko Haram sọ pé àwọn làwọn ṣiṣẹ́ yẹn. Ó ní ìyẹn tún, ìyẹn nìkan ò tún wá tó. Ó ní tóun bá tún tẹ̀síwájú, ó lẹ́tùn rí wípé ẹni tó jẹ́ agbẹnusọ ìyẹn fún spokesperson fún ẹgbẹ́ òṣèlú CPC nígbà yẹn, ìyẹn Engineer Buba Galadima, ó lòun náà sọ ọ́, ó sọ ọ́ nínú press release tí wọ́n release nígbà yẹn wípé kò sígbà kankan tí ẹgbẹ́ Boko Haram yan ààrẹ Buhari o, pé ní gbogbo ìgbà yẹn lọ́dún 2012 pé wọ́n release statement lórí ọ̀rọ̀ yìí. Ó ní ìyẹn nìkan tó wá kọ́, ó ní Shekau gangan fúnra ẹ̀ tún wá denounce ọ̀rọ̀ yẹn wípé ọ̀rọ̀ tí arákùnrin kan tí wọ́n pè ní Abdulaziz pé òun ló sọ̀rọ̀ yẹn síta ńgbà yẹn pé àwọn ti yan Buhari o, wípé kó lọ jẹ́ agbẹnusọ àwọn lọ́dọ̀ ìjọba nípa ìdúnàdúrà tí wọ́n fẹ́ sọ. Ó ní Shekau sọ wípé Abdulaziz yẹn wípé kò gbẹ́nu ẹgbẹ́ Boko Haram sọ̀rọ̀ o, pé faction kan làwọn nínú ẹgbẹ́ Boko Haram, pé ara tiwọn ara ẹ̀ ní ń bá sọ̀rọ̀. Ó ní bó wà láàrẹ àná ó sì wá jáde ńsìn tí wàá mọ̀ sọ wípé wọ́n yan ààrẹ Muhammadu Buhari tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ pé Ọlọ́run pé wọ́n yàn gẹ́gẹ́ bí aṣojú wọn. Ó ní gbogbo ọ̀rọ̀ gbogbo ayé, ó ní ẹ má dá wọn lóhùn. Ó ní false, irọ́ tó jìnnà sóòótọ́ ò ní ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ààrẹ Jonathan, first citizen of Nigeria nígbà yẹn ni o, ó sọ̀rọ̀, ó náà yan Buhari, ṣùgbọ́n agbẹnusọ ààrẹ àná lórí ọ̀rọ̀ ètò ìròyìn, Garba Shehu, ní kò rí bẹ́ẹ̀. Ó sì sọ àwọn instances táwa ní ká gbàgbọ́ ńsìn, because Boko Haram náà ló bí bandit, ló bí gbogbo ẹ̀ mọ́ra wọn. Ta la fẹ́ gbàgbọ́ báyìí? Èwo gangan ló tọ̀rọ̀? Ẹ̀yin èèyàn, ẹ máa fi èrò ọkàn yín sí abala àríwísí wa, comment section wa. Ẹ máa fi èrò ọkàn yín sí bó ló ṣe rí lọ́dọ̀ tiyín. Ẹ ṣe àpẹ̀lẹ́ lómi náà. Ìlérí tiwa là ń mú sọ pé àní jẹ́ kí tiwa ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí ojú wa ó fọ́ sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àràbà Tẹlifíṣàn náà ní jàre.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.